Need y'all to help me sing. God is able to do just what he said he would do. He's gonna fulfill every promise. Yeah. Don't give up on God. Tell somebody, 'cause he won't give up on you. He's able. Woo! I believe it tonight. Yeah. He's able. Somebody shout tonight. He's able. Hallelujah. We're going up. God is able to just what he said. He's gonna
Ayé rẹ̀ run.
I beg you in the name of God, as you go into the new year, so that your set time will meet you alive.
Mo bẹ̀ yín ní orúkọ Olúwa. Bí ẹ ṣe ń lọ sí inú ọdún tuntun, kí àkókò rẹ kó lè bá ọ láàyè.
Remove pride from all your ways.
Yọ ìgbéraga kúrò ní gbogbo ọ̀nà rẹ.
Remove pride from all your ways.
Yọ ìgbéraga kúrò ní gbogbo ọ̀nà rẹ.
And as you do, God will give you the strength.
Bí o sì ṣe ṣe bẹ́ẹ̀, Ọlọ́run yóò fún ọ ní agbára ní orúkọ Jésù.
In the name of Jesus. The last thing you must take note that is important for you so that your set time may meet you alive is to remove the seed of wickedness from your life.
Ohun tí ó kàn tí o gbọ́dọ̀ kíyèsí, tí ó ṣe pàtàkì fún ọ, kí àkókò rẹ kí ó lè bá ọ láàyè, ó ní kí o mú èso ìwà búburú kúrò nínú ayé rẹ.
Remove the seed of wickedness from your life.
Mú èso ìwà búburú kúrò nínú ayé rẹ.
The devil is so cunning.
Sátánì ó jẹ́ alárekérekè.
He has planted the seed of wickedness in the hearts of some people.
Ó ti gbin èso ìwà búburú sínú ọkàn ẹlòmíràn.
They are just too wicked.
Wọ́n burú jáì.
They maltreat people anyhow.
Wọ́n kàn ń ṣe àwọn ènìyàn báṣabàṣa.
They don't care who is who.
Wọn ò tiẹ̀ fẹ́ mọ irú ẹni tí ènìyàn jẹ́.
They use their position to afflict people.
Wọ́n ń lo ipò wọn láti díyà jẹ ènìyàn.
In the name of I am disciplined.
Ní orúkọ pé èmi ò gbà rádaràda láàyè.
They are practicing wickedness.
Inú wọn jẹ́ ẹni ènìyàn búburú.
They know it themselves that they are practicing wickedness.
Wọ́n mọ̀ wípé olùṣe búburú ni àwọn.
But they hide under the canopy of I am disciplined.
Ṣùgbọ́n wọ́n dúró sí abẹ́ pé mo jẹ́ ẹni tó ní ìpinnu.
But the Bible says in Psalm 92,
Bíbélì sọ nínú ìwé Sáàmù orí 92, tí a bá ka ẹsẹ̀ ìkeje.
if you read verse 7, it says, when the wicked rise up like grass,
Ó ní nígbà tí àwọn ènìyàn búburú bá dìde,
and when those who are workers of iniquity flourish,
nígbà tí àwọn ènìyàn ìwà búburú bá ń ṣe rere,
all this is happening so that they might be destroyed forever.
ó gbogbo nǹkan ṣẹlẹ̀. Wọ́n ní kí a lè bá pa wọ́n run títí ayé ni.
Go and read your Bible.
Lọ ka Bíbélì rẹ.
Ó ní tẹ́ bá rí ìkà ènìyàn tó ń gbilẹ̀,
When you see a wicked man that is flourishing, when you see a wicked man flourishing, he said it's happening for their destruction.
tẹ́ bá rí ìkà ènìyàn tó ń ṣe rere, Bíbélì sọ wípé eléyìí ń ṣẹlẹ̀ kí a bá lè pa wọ́n run títí láéláé ni. Tẹ́ ẹ bá wo ìwé Oníwàásù orí 8 ẹsẹ̀ 13, Bíbélì sọ wípé kò sí ẹnikẹ́ni tó jẹ́ ìkà
If you consider Ecclesiastes chapter 8, verse 13, the Bible says, there is no one that is wicked that will prosper.
tí yóò ṣe rere. There is no wicked that will prosper.
Kò sí ẹni náà tí ó jẹ́ ìkà tí ó ṣe rere.
So why are you wicked?
Kí ló dé tí ó jẹ́ ìkà ènìyàn?
Kí ló dé tí inú tiẹ̀ kàn déédéé le?
Why is it that you are so wicked?
Kí ló dé tí ìwà ibi gbé inú ẹ?
Why is it that evil is inside you?
Let me tell you, èṣù ló ń lò sà.
Ẹ jẹ́ kí n sọ fún yín, it's being used by devil.
Kéèyàn rí nǹkan ayọ̀ kó má rẹ́rìn-ín.
For somebody to see joyful thing and never laugh.
Kéèyàn rí nǹkan ire kí inú máa bí.
For someone to be angry against good thing.
I am telling you, sir, it is the devil.
Ó jẹ́ ìwà èṣù.
Kéèyàn rí ọmọ ọlọ́mọ kó máa ro ibi sí.
To see another man person and be thinking evil.
I am telling you, it is the devil.
Èṣù ni.
And that's why so many people don't meet their own set time.
Ìdí nìyẹn tí àkókò ìṣerere ẹlòmíràn ò bá wọn láàyè.
Because the word of God will never contradict God.
Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run kò ní takò Ọlọ́run.
He says no wicked will prosper.
Ó ní kò sí ènìyàn búburú tí ó ṣe rere.
Tẹ́ ẹ bá ka ìwé Onídàájọ́
If you consider Judges chapter 1 from verse 7 to 5 to 7,
orí 1 láti ẹsẹ̀ 5 sí 7. Bíbélì sọ nípa arákùnrin kan,
the Bible tells us about one man,
Adóníbézẹ́kì.
Adonizedek.
Ó jẹ́ alágbára ènìyàn.
He was a powerful man.
Ó jẹ́ ọkùnrin tó lágbára.
He was a powerful man.
Nígbà tí ìwà ìkà gbé wọ̀,
When he was encountered in wickedness,
ó pa ọba 500.
he killed five 500 ọba
Ọ̀nà kan náà dẹ̀ ló gbà pa gbogbo wọn.
and used one way to kill them all.
Ó kàn ń gé wọn ní gìgísẹ̀ ni.
He was cutting their heel.
Over 500.
Tó ju 500 lọ.
Ṣùgbọ́n nígbà tí ọjọ́ ìdájọ́ máa dé sà, the same way tó fi pa wọ́n, òun náà lọ́gbà fi wá pa òun.
When the day of judgment came, ọ̀nà kan náà tí ó gbà pa is the same way he was killed.
Fúnra rẹ̀ ló wá sọ pé mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyí.
He said he didn't know that was how it was.
No wicked will prosper.
Kò sí ènìyàn búburú tí ó ṣe rere.
No wicked will prosper.
No, kò sí ẹni búburú tí ó ṣe rere.
And anybody that is wicked, he cannot meet his set time.
Ẹnikẹ́ni tí ó bá jẹ́ ènìyàn ìkà kò lè bá àkókò ire rẹ̀ pàdé.
And the last one you must know,
Ohun tí ó kẹ́yìn tí o gbọ́dọ̀ mọ̀,
èyí tó sì jẹ́ èyí tá a ti ń ṣe láti ìjẹta.
which we have been doing right from day before yesterday.
Tó o bá fẹ́ kí àkókò tiẹ̀ dé,
If you want your own time to come, o gbọ́dọ̀ jẹ́ni tí ń gbàdúrà.
you must be prayerful. O gbọ́dọ̀ gbàdúrà.
You must pray.
O gbọ́dọ̀ gbàdúrà.
You must pray.
O gbọ́dọ̀ gbàdúrà.
You must pray.
Kì í ṣe nítorí pé Ọlọ́run ò kọ́ sà.
It is not because God has not written it,
Ṣùgbọ́n nítorí àwọn ogun tó ń gbógun tì í pọ̀.
but because there are many war against it.
Àwọn ogun tó dúró ti àkókò pọ̀.
The war against time are so many.
Àwọn tó ń bá àkókò jà wọ́n pọ̀.
The war fighting against time are so many.
So ìdí tó o ṣe gbọ́dọ̀ gbàdúrà nìyẹn.
That is the reason why you have to pray.
Tó o bá ti wá gba àdúrà, àdúrà yẹn máa wá lọ ṣáájú ẹ.
When you pray, your prayer will go ahead of you.
Àdúrà yẹn á bẹ̀rẹ̀ sí ní pa ọ̀nà mọ́.
That prayer will not be clear ways.
Àdúrà yẹn á bẹ̀rẹ̀ sí ní ṣí ilẹ̀kùn.
You will not be opening doors.
In 2021, the voice of your prayers are lifted up.
Ní ọdún 2021, ohùn àdúrà rẹ yóò gòkè.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
My people of God, your time has come.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, àkókò yín ti dé.
See, don't doubt it.
Má ṣe
Don't doubt it.
iyèméjì nípa rẹ̀.
Don't think otherwise.
Má ṣe ro mìíràn nípa rẹ̀.
Think and walk in line with God.
Máa rò kí o sì máa ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run.
Ire rẹ ti dé.
Your time, your goodness has come.
Àkókò rẹ ti dé.
Your time has come.
Ìwọ náà wàá rí àánú gbà.
You too, you will receive mercy.
Mo ní ìwọ náà wàá rí àánú gbà.
You too, you will receive mercy.
Ó yá, dìde dúró lórí àdúrà ẹsẹ̀ rẹ.
Rise up to pray.
Dìde dúró láti bá Ọlọ́run sọ̀rọ̀.
Rise up to talk to God.
Mo fẹ́ kó o kọ orin yìí.
I want you to sing this song.
Wàá kọ́, wàá wá fi gba àdúrà.
You will sing it to pray.
Tí àkókò ènìyàn bá dé.
When one time comes, when one man's time comes, everything surround him will favor him.
Tí àkókò ènìyàn bá dé. Gbogbo nǹkan tó yí ká ló máa ń favour ẹ̀. Nu omijé mi nù. Olúwa, kémi máa sọkún mọ́. Nu omijé mi nù. Káráyé ti pasẹ̀ mi gbé ọ̀gá.
Ọ̀tá rí mi kó wá rírì máa sá wọlé.
Ogun èṣù Hey.
Lómijé mi nù, Olúwa kémi máa sọ.
Di ojú ẹ kó kọ orin yẹn o.
Close your eyes and sing.
Mo fẹ́ fi orin yẹn gba àdúrà ni o.
Kémi máa sọkún mọ́.
Torí pé àkókò rẹ ti dé.
Because your time has come.
Káráyé ti pasẹ̀ mi gbé ọ̀gá. Hey.
Ọ̀tá rí mi kó wá rírì
Ogun èṣù máa sá wọlé.
Lómijé mi nù, Olúwa kémi máa
Ó la ẹnu ẹ kó kọ orin yẹn.
Now open your mouth to sing.
Tẹ ọwọ́ ẹ méjèèjì sókè sí Ọlọ́run.
Stretch your two hands to God.
Ní 2021, Olúwa yóò nu omijé rẹ nù.
Ní ọdún 2021, the Lord will clear your tears.
Ọ̀tá rí mi kó wá rírì kókó èṣù máa sá wọlé. Omijé mi nù, Olúwa kémi máa sọkún mọ́.
Nu omijé mi nù. Olúwa, kémi máa sọkún mọ́. Hey,
Omijé mi nù,
kí gbogbo ayé ti pasẹ̀ mi gbé ọ̀gá. Ọ̀tá rí mi kó wá rírì, ogun èṣù máa sá wọlé lọ.
Omijé mi nù, Olúwa kémi
Bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ orin yẹn di àdúrà.
Begin to turn the words of
Bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ orin yẹn di àdúrà.
Begin to turn it to prayer.
Olúwa, nu omijé mi nù.
Lord,
Jẹ́ kí ọ̀tá rí mi kó wárìrì. Jẹ́ kí aráyé ti pasẹ̀ mi gbé ọ̀gá.
Let the world worship
Bẹ̀rẹ̀ sí ní sọ́ di àdúrà.
Turn it to prayer.
Bẹ̀rẹ̀ sí ní sọ́ di àdúrà.
Turn it to prayer.
Bẹ̀rẹ̀ sí ní sọ́ di àdúrà.
Turn it to prayer.
Bẹ̀rẹ̀ sí ní sọ́ di àdúrà.
Turn it to prayer.
Bẹ̀rẹ̀ sí ní sọ́ di àdúrà.
Turn it to prayer.
Bẹ̀rẹ̀ sí ní sọ́ di àdúrà.
Turn it to prayer.
Sọ́ di àdúrà.
Turn it to prayer.
Olúwa, nu omijé mi nù.
Lord,
Olúwa, nu omijé mi nù.
Remove my tears.
Ó yá, ké pe Ọlọ́run.
Cry to God.
Jẹ́ kí aráyé ti pasẹ̀ mi gbé ọ̀gá.
Let people celebrate you through me.
Begin to talk to the Lord.
Máa bá Olúwa sọ̀rọ̀.
Begin to talk to the Lord.
Máa bá Olúwa sọ̀rọ̀.
Begin to talk to the Lord.
Máa bá Olúwa sọ̀rọ̀.
It is time for you.
Àkókò rẹ dé.
Your own time has come.
Lord.
Nítorí náà, máa bá Olúwa sọ̀rọ̀.
Begin to talk to the Lord.
Máa bá Olúwa sọ̀rọ̀.
Begin to talk to the Lord.
Máa bá Olúwa sọ̀rọ̀.
Begin to talk to the Lord.
Máa bá Olúwa sọ̀rọ̀.
Olúwa, nu omijé mi nù.
Lord, take away my tears.
Olúwa, nu omijé mi nù.
Lord, need my tears.
Olúwa, nu omijé mi nù.
Take away my tears.
In the name of the Lord Jesus.
Ní orúkọ Jésù Olúwa.
Jésù Olúwa wa.
In Jesus' name our Lord.
In life, when there are decrees,
Nínú ayé, nígbà tí àṣẹ bá wà,
some people are favored.
a máa ń fi ojú rere fún àwọn kan.
Some people are not favored.
A kì í sì fi ojú rere fún àwọn kan.
When there are government policies,
Nígbà tí ètò ìjọba wà, a máa ń ṣe ojú rere fún àwọn kan.
some people are favored. Some people are not favored.
A kì í ṣe ojú rere fún àwọn kan.
When they zone offices in politics,
Nígbà tí wọ́n bá gbé àwọn ètò kalẹ̀ nínú àwọn ilé iṣẹ́.
When they zone offices in politics, nígbà tí wọ́n bá sọ pé ilé yìí lóye kàn,
When they say this one is office, àwọn máa ń ṣe ojú rere fún àwọn kan.
some people are favored. Some people are not favored.
Nígbà tí wọ́n àwọn ṣe ojú rere fún ẹlòmíràn.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
You will cry the name of Jesus one and you will pray the prayer.
Wàá wá gba àdúrà yìí. Wàá ké pe Ọlọ́run.
You will cry to God.
Ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ ní 2021
The incident that will happen in 2021
tí yóò jẹ́ kí àkókò mi dé, tí yóò jẹ́ ká yọ orí mi sókè, tí yóò jẹ́ ká yọ orí àwọn ọmọ mi sókè.
that will make my time to come. That will make my head to be lifted up. That will make the head of my head to be lifted.
Ó yá, máa ṣẹlẹ̀, gbàdúrà.
Let it happen. Pray.
Ah, ò bá ké pe Ọlọ́run o.
You better cry to God.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ ní 2021 tí yóò mú kí àkókò mi dé.
The incident that will happen in year 2021 that will make my time to come.
From the federal to the state.
Ó jẹ́ kí ó máa ṣẹlẹ̀.
From the state to the local.
Tí ó mú.
Ó yá, máa ṣẹlẹ̀. Ó yá, máa ṣẹlẹ̀.
Begin to happen. Begin to happen.
Ó yá, máa ṣẹlẹ̀.
Begin to Begin to happen.
Ó yá, máa ṣẹlẹ̀. Ó yá, máa ṣẹlẹ̀.
Begin to happen.
Ó yá, máa ṣẹlẹ̀.
Begin to happen.
You better talk to God now.
Ìbá dára kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
You better talk to God now.
O bá bá Ọlọ́run sọ̀rọ̀.
Ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ nínú ọdún twenty twenty one tí yóò mú kí àkókò mi dé.
The incident that will happen in year 2021 that will make my time to come.
Ó yá, máa ṣẹlẹ̀.
Oh, come.
Ó yá, máa ṣẹlẹ̀.
Let it happen.
Ó yá, máa ṣẹlẹ̀.
Oh, happen.
Jésù Olúwa wa.
In Jesus' name our Lord.
Ẹ mọ̀ pé àwọn ẹ̀mí kan wà
You know there are spirits
tí máa ń fi àkókò èèyàn ṣòfò.
that waste people's time.
Wọ́n máa ń dáyàn dúró ni.
They stop and hurt man.
Àwọn ọmọ Ísírẹ́lì ń rin ìrìn àjò kúrò ní ilẹ̀ Egypt.
The people of Israel left Egypt.
Ìrìn àjò tí ò ju 40 years.
The journey of just 40 days.
The Bible tells us that they were there for over 400 years.
Bíbélì sọ wípé wọ́n wà bẹ́ẹ̀ fún ó lé ní 400 ọdún.
Nígbà tí wọn ò rọ́nà lọ,
When there was no way for them.
Ọlọ́run wá rán ọ̀wọ̀n àwọsánmọ̀.
God now make the sky
Tílẹ̀ bá ti mọ́ pé kó tiẹ̀ máa fọ̀nà hàn wọ́n.
to show them the way at the daybreak.
Ọlọ́run rán ọ̀wọ̀n iná
He made the pillar of fire
pé láàárín òru kó máa fi ọ̀nà hàn wọ́n.
that in the night to show them the way.
Inú igbó kan wà nínú ìlú wa.
There was one forest in their hometown.
Nínú igbó yẹn, téèyàn bá wọ bẹ̀,
If you get there,
tó bá já ewé ẹyọ kan ṣoṣo,
if you pluck just a leaf,
ó dìgbà tán bá wá mú kúrò nínú igbó yẹn, kò lè jáde ńbẹ̀ mọ́.
it is when another person come and bring him out, he cannot go home on his
Kò tiẹ̀ ní mọ̀nà, kò ní mọ̀ tó yóò kàn máa padà dìràdì bẹ́ẹ̀ ni.
He will no longer know way home.
Ìwọ náà wàá wá ké pe Ọlọ́run o.
You too, you will cry to God.
Wàá ṣe bẹ́ẹ̀ ni pé òun rí ẹ̀mí yẹn báyìí.
You will prepare as if you are seeing that spirit.
Wàá sọ wípé ìwọ ẹ̀mí tí ń fi àkókò ṣòfò.
You spirit that wastes time.
Ìwọ ẹ̀mí tí ń sọ àkókò di rádaràdà mọ́yàn lọ́wọ́.
You that useless time to one man.
Mo lo orúkọ tó ju gbogbo orúkọ lọ láti pàṣẹ.
I use the name that above every other name to command.
Láti àkókò yìí lọ, iṣẹ́ rẹ dópin láyé mi.
From now henceforth, your end has ended in my life.
Iṣẹ́ rẹ dópin láyé àwọn ọmọ mi.
Your work
Ó yá, sọ ọ́ di àdúrà.
children.
Ò bá gbé ohùn ẹ sókè sí Ọlọ́run.
You better raise your voice.
Ìwọ ẹ̀mí tí fi àkókò ṣòfò.
You spirit that waste time.
Ìwọ ẹ̀mí tí sọ àkókò di rádaràdà.
You that useless time.
Iṣẹ́ rẹ dópin.
Your work has ended.
Iṣẹ́ rẹ dópin.
Your work has ended.
Iṣẹ́ rẹ dópin.
Your work has ended.
My time has come.
Àkókò mi ti dé.
My time has come.
Àkókò mi ti dé.
My time has come.
Àkókò mi ti dé.
Ó yá, ké pe Ọlọ́run.
Pray to God.
Ó yá, ké pe Ọlọ́run.
Cry to God.
Ó yá, ké pe Ọlọ́run.
Cry to God.
Ó yá, ké pe Ọlọ́run.
Call upon God.
Ó yá, ké pe Ọlọ́run.
Call upon God.
Ó yá, ké pe Ọlọ́run.
Call upon God.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
My time has come.
Àkókò mi ti dé.
My time has come.
Àkókò mi ti dé.
My time has come.
Àkókò mi ti dé.
Ìwọ ẹ̀mí àfi àkókò ṣòfò.
You that wasting.
Iṣẹ́ rẹ dópin.
Your work has ended.
Iṣẹ́ To God.
Ìbá dára kí o gbàdúrà sí Olúwa.
You better cry to God.
Ìbá dára kí o pariwo sí Olúwa.
You better cry to God.
Ìbá dára kí o kígbe sí Olúwa.
You better cry to God.
Àdìgbé kí o kígbe sí Olúwa.
You better cry to God.
Kí o gbàdúrà sí Olúwa.
Gbàdúrà.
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 Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Bíbélì sọ wípé ìwọ ó dìde.
The Bible says you shall arise
Ìwọ ó ṣàánú fún Síónì.
and you will have mercy on Zion.
This is a place that combine mercy and favour.
Ibi tí ó pa àánú àti ojú rere pọ̀ ní.
Ó ní ó ti rí pé agbára ẹ̀ ò lè ṣe é mọ́.
You know his power can no longer bear it.
Síónì ò lè dá a ṣe mọ́.
Zion cannot do it on his accord again.
Síónì ò lè gbápá, kò lè gbẹ́sẹ̀ mọ́.
Zion cannot raise leg or hand.
Ṣùgbọ́n ṣàánú fún un.
But you will have mercy on him.
Nítorí àkókò rẹ̀ ti dé.
Because his time has come.
Àtẹ́wọ́ ẹ̀ sókè sí Ọlọ́run.
Spread your hands to God.
Wá wá gba àdúrà.
You will pray.
Olúwa, mo béèrè fún àánú tí ń bá àkókò ṣiṣẹ́.
Lord, I seek for mercy in time like this.
Àánú tí ń bá àkókò ṣiṣẹ́.
The mercy that work with time.
Jọ̀ọ́, mo fẹ́ kó gbàdúrà yìí.
Please, I want you to pray this prayer.
Jọ̀ọ́, mo fẹ́ kó gbàdúrà yìí.
Please, I want you to pray this prayer.
Àánú ló nílò sà.
You need mercy, sir.
Just the mercy of God.
Oh, àánú Ọlọ́run.
Just the mercy of God.
Àánú Ọlọ́run nìkan.
Just the mercy of God.
Àánú Ọlọ́run nìkan.
Àánú yẹn ló lè mú ojú rere wá.
It is the mercy that can bring favor.
Àánú yẹn ló lè di àkókò rẹ mú.
It is the mercy that can hold your time.
Sir, you need the mercy of God.
O nílò àánú Ọlọ́run.
Ó yá, bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Olúwa, fàánú bá mi lò.
Lord,
Olúwa, ṣàánú fún mi.
be merciful unto me.
Nítorí àkókò mi ti dé.
Because my time has come.
Olúwa, ṣàánú fún mi.
Oh Lord, have mercy on me.
Ó yá, bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀.
Begin to talk to God.
Olúwa, ṣàánú fún mi.
Lord, be merciful to me.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Lórí àwọn ọmọ, ṣàánú fún mi.
Over my children, have mercy.
Lórí iṣẹ́, ṣàánú fún mi.
Over my work, have mercy.
Lórí ìrìn àjò mi, ṣàánú fún mi.
Over my journey, have mercy.
Lórí àdáwọ́lé mi, ṣàánú fún mi.
Over my endeavor, have mercy.
You better talk to God.
Ìbá dára kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
You better talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
You better talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Ìwọ ó dìde.
Thou shall arise.
Ìwọ ó sì ṣàánú fún Síónì.
Thou will have mercy on Zion.
Ìwọ náà gbọ́dọ̀ rí àánú gbà.
You also must receive mercy.
Ìwọ náà gbọ́dọ̀ rí àánú gbà.
You too must obtain mercy.
Kó o bá lè rí ojú rere àkókò.
So that you can have the favor of time.
Kó o bá lè rí ojú rere àkókò.
So that you can have favor of time.
Ó yá, gbàdúrà.
Pray.
Ó yá, gbàdúrà.
Pray.
Ó yá, gbàdúrà.
Pray.
Ó yá, gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Àkókò rẹ ti dé.
Your time has come.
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 Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
We are going to pray this one more prayer point and we close.
A ó gba àdúrà kan yìí sí, a ó sì parí.
I love praying this prayer.
Mo fẹ́ràn láti máa gbàdúrà yìí.
And I love it because it is quite applicable.
Mo sì fẹ́ràn rẹ̀ nítorí wípé ó jẹ́ nǹkan tí ó máa ń ṣe.
Ṣé rí bí ilẹ̀ ṣe ń mọ́ tí ilẹ̀ ń ṣú.
As day break and close.
Yorùbá sọ wípé ọlọ́jọ́ ń ka ọjọ́.
The Bible says the time is going.
And I believe so much
Mo sì gbàgbọ́ púpọ̀
that if one is not careful,
pé bí ènìyàn ò bá ṣọ́ra, tó o bá ti ṣí,
if you miss it, you may not recover from it.
o lè má lè mú mọ́.
It may take you so many years.
Ó lè gba ọ̀pọ̀lọpọ̀ ọdún.
It may take you so many years.
Ó lè gba ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Mo wá fẹ́ kó o kúnlẹ̀ níwájú Ọlọ́run.
I want you to kneel before God Almighty.
This time you want to talk with your creator.
Ní àkókò yìí, o fẹ́ bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀.
A máa kọ orin "Má kọjá mi olùgbàlà".
We will sing "Má kọjá mi olùgbàlà".
Gbọ́ àdúrà mi.
Hear my prayer.
We will repeat that one verse alone.
A ó tún ẹsẹ̀ kan ṣoṣo yẹn kọ.
Ìwọ ló wá mọ ohun tó fẹ́ bá Ọlọ́run sọ.
You know what exactly you want to share with God.
Ìwọ ló mọ ohun tó fẹ́ bá Ọlọ́run sọ.
You know what you want to talk to God.
Ìwọ ló mọ ohun tó fẹ́ bá Ọlọ́run sọ.
You know your own prayer point.
Bọ̀ rí wípé o bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀ o.
Make sure you talk to your creator.
Rí pé o bá ẹni tó dá ọ sọ̀rọ̀ o.
Make sure you talk to the one who made you.
Rí wípé o bá Ọlọ́run rẹ sọ̀rọ̀ o.
Make sure you talk to your God.
Má kọjá mi.
Olùgbàlà, gbọ́ àdúrà mi. Tí wọ́n bá pẹ́ lómìíràn,
Raise your voice up.
Tí wọ́n bá pẹ̀lú mi mìíràn, má ṣe kọjá mi. Jésù, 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 Jésù. Àdúrà mi, àdúrà mi, láti wọ́n bá pẹ̀lú mi mìíràn, má ṣe kọjá mi. Kọjá mi, Olùgbàlà.
Perfect in all your ways. Jesus, you are Lord. Jesus. Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀.
God,
Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀.
talk to your creator.
2021
Ọdún 2021.
is another 12 good months.
Ó tún jẹ́ oṣù 12 mìíràn.
It's another 365 days.
Ó jẹ́ 365 ọjọ́ mìíràn.
Ọjọ́ kan péré ló nílò sà.
You need just one day.
Tọjọ́ kan péré ló nílò.
You need just one day.
And everything will change.
Ohun gbogbo yóò sì yí padà.
Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀.
Talk to your God.
Ọlọ́run yóò rìn ní 2021.
The Lord will walk in 2021.
Yóò fa àwọn ènìyàn sókè.
He will lift people up.
Yóò ṣojú rere sí àwọn ènìyàn.
He will be faithful men.
Sọ fún pé kó má kọjá ìwọ náà.
Tell God that you will not lead you.
Sọ fún pé ìwọ náà gbọ́dọ̀ nípìn nínú ẹ̀.
Tell you you must be partaker.
Ọlọ́run gbọ́dọ̀ ṣojú rere sí ìwọ náà.
The Lord must favor you.
Please talk to the Lord now.
Bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
Please talk to the Lord now.
Jọ̀wọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
Please talk to the Lord now.
Jọ̀wọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
2021 is another year.
Ọdún 2021 tún jẹ́ ọdún mìíràn.
The Lord must favor you.
Ọlọ́run gbọ́dọ̀ ṣe ojú rere sí ọ.
You must receive divine favor.
O gbọ́dọ̀ gba ojú rere àtòkè wá.
You only need one day.
O nílò ọjọ́ kan péré.
Just one day to be favored by the Lord.
Ọjọ́ kan péré. Tí a ó ṣe ojú rere fún ọlọ́dọ̀ Ọlọ́run.
And everything will change.
Gbogbo nǹkan yóò sì yí padà.
Talk to your Father.
Bá bàbá rẹ sọ̀rọ̀.
Talk to your Maker.
Bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀.
Talk to your Creator.
Bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀.
Jésù Olúwa wa.
In Jesus' name our Lord.
Ẹ ṣé Ọlọ́run ìyanu. Thank you for answered prayers. Thank you for answered prayers. Ju ọwọ́ rẹ sí Ọlọ́run.
Wave your hand to the Lord.
Ju ọwọ́ rẹ sí Ọlọ́run.
Wave your hand to the Lord.
Ju ọwọ́ rẹ sí Ọlọ́run.
Wave your hand to the Lord.
Mo rí òjò àánú tó rọ̀.
Because of the rain of favor.
Mo rí òjò àánú tó rọ̀.
Because of the rain of mercy.
Mo rí òjò ojú rere tó rọ̀. O ti ṣe rere o.
Prospered.
O ti ṣe rere.
You are prospered.
O ti rí àánú gbà.
You have obtained mercy.
O ò ń ṣe ní ẹ̀yìn mọ́.
You will no longer be backward.
O ò ń ṣe ní ẹ̀yìn mọ́.
You will no longer be backward.
Àwọn ọmọ rẹ ò ń ṣe ní ẹ̀yìn mọ́.
Your children will no longer be backward.
Ìwọ náà ò kì í ṣe ní ẹ̀yìn mọ́.
You too, you will no longer be backward.
Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé. Dìde dúró kó o kọrin yẹn sí Ọlọ́run.
Ayérayé.
Kó o fi sókè.
Rise up to sing.
Ẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé.
Wàá di etí aṣọ rẹ mú báyìí.
You will hold the hem of your garment.
Má ń pè mí ò mórí kọ.
Má wo ti pé wọn ò mórin kọ.
Fohùn tiẹ̀ kọ́.
Use your own voice.
Wàá di aṣọ ẹ mú báyìí.
You will hold the hem of your garment.
Torí mo rí ọ̀run tó ṣí sílẹ̀.
Because you see open heaven.
Mo rí òjò àánú tó rọ̀.
You can see the rain of mercy.
Mo rí àwọn tí ò yẹ tọ́lọ́run ti sọ dẹni tó yẹ.
See those people that are nothing that God has done
Mo rí àwọn tí wọ́n rò pé àwọn ò lè jẹ́ nǹkan kan mọ́ tọ́lọ́run ti sọ pé 2021 wọ́n á jẹ́ èèyàn.
You can see those who said they can no longer be something, but God has made them.
Ọlọ́run Ọlọ́run ayérayé, ẹ tó bẹ́ẹ̀,